Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, Ọmọlúkà ti padà ṣàlàyé ọ̀rọ̀ tó wà ní abẹ́ world media. In fact, ó ní agbára. Tó bá jẹ́ èrè ló mọ̀ ṣe, máa ṣe lọ o. Tó bá yẹ jẹ́ pé kó ba nǹkan jẹ́ náà ni, why is a well everybody, ojú everybody máa bó. Tó bá délẹ̀ tán, tó bá ń wọlé pa gbogbo ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan, ìgbà yẹn lórí everybody á tó pé. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà àti àwọn àṣírí tán tú, bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ilé lásìkò yìí, tẹ́ ń mọ bí nǹkan, tẹ́ fẹ́ mọ bí nǹkan, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nípa ohun tí mo mọ̀. Torí pé kí ni, ó ti pẹ́ tèmi ti jáde nínú group yẹn, ṣùgbọ́n ní àárín ìṣẹ́jú díẹ̀ nínú ọ̀sẹ̀ tó lọ lọ́hùn ni mo wọlé sínú group yẹn. Ìwọ̀nba tójú mi tó ń bẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ lè mọ tó ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń jáde, wọ́n ń sọ oríṣiríṣi. Ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Àṣàkẹ́, ó dẹ̀ ṣeé ṣe kó máa rí wò Àṣàkẹ́ TV. Ẹ bá mi pín kó dọ́dọ̀ Lamid Yàgbóyàjù. Ẹ pín program yẹn, jẹ́ kó dọ́dọ̀ Mass Burial, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo wọn pátápátá kí wọ́n rí fídíò yìí wò tán bá fẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé ohun tó ní kálukú bá ṣe nílé ayé ló máa jẹ èrè ẹ̀, ó máa gba ẹ̀san ẹ̀. Kò sí májíìkì tí ẹnikẹ́ni fẹ́ ṣe, á jẹ èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. O ò lè gbin ọsàn kó lọ ká ìbẹ́pẹ níbẹ̀, o ò lè gbin ìbẹ́pẹ kó lọ ká òrombó, o ò sì lè gbin òrombó kó lọ ká watermelon tàbí pineapple. Kò ṣeé ṣe. Ihun tó o bá gbìn òun ló máa ká. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí gbogbo àwọn tí a ń bá sọ̀rọ̀, ẹ wá kájọ ṣe iṣẹ́ Yorùbá Nation yìí, ẹ jẹ́ kájọ rìnrìn àjò yìí. Statement kan tó common jù tí gbogbo wọn máa ń sọ òun ni pé ìjà Yorùbá ṣòro jà, nígbà Yorùbá máa ń fi bí ṣólóore ni, kò sí béèyàn ṣe ṣe fún Yorùbá tó, Yorùbá máa kíkà bọ̀ lójú ni. Èmi wà lára àwọn tó ń sọ yìí pé kò jọ ọ́, pé kò síbi tí ò sí. Gbogbo yín lẹ mọ̀, àìmọye ìgbà tí màá wá sórí ètò tí màá sọ ńbẹ̀ pé kò síbi tí wọn ò ti ṣe, kò síbi tí ṣe ò sí. Ṣùgbọ́n wọ́n ti ṣe dọ́dọ̀ mi many times. Tí bá rọ àwọn nǹkan tó ti fi kàn mí nínú Yorùbá Nation, màá ti kúrò pé mi ò ní interest mọ́. Tí n bá sọ pé mo kúrò pé mi ò ní interest, ìyẹn ò sọ pé mo fẹ́ padà sínú òṣèlú Nàìjíríà. Ìyẹn ò sọ pé bóyá mo fẹ́ máa bá wọn tó wà ń bẹ̀ jà. That is the spirit tọ́lọ́run fi fún mi. Tó bá ṣe mí níkà, tí n bá sọ pé mo forgive ẹ, ìyẹn ò sọ pé màá ṣe ẹ́ níkà padà, máa fi ẹ́ lẹ̀ ní. Ṣùgbọ́n torí pé mo ń ronú pé ìbínú mi, ìjà tí mo bá jà, mo ń rò pé ó lè bí àwọn nǹkan báyìí báyìí báyìí. Ìyẹn ni mo ṣe máa ń kọ̀, ìyẹn ni mo ṣe máa ń lọ́ra tí mi kì í ṣe fẹ́ bínú tí ẹni tó ṣe nǹkan bínú sí mi nínú ìrìn àjò Yorùbá yìí. Àìmọye ìgbà, àìmọye ìpàdé, ṣùgbọ́n màá gbà mọ́ra. Mo ń fi ọ̀rọ̀ mi ṣe ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé tá a bá torí epo jẹ́ṣu, á torí iṣu jẹ́po. Yíyí ọlọ́gìnní lọ́gìnìgìnì ọlọ́gìnní kì í kúkú ṣe tójú o. Kó má bàjẹ́ ló ń sá fún. Toró mọ̀ yìí pé tóun bá bẹ́ gìjà, nǹkan máa bàjẹ́. Ìyẹn lèmi náà ń rọ tí mo ṣe rọra ń sẹ́ra ro, tí mo ń káwọ́ mi kò, tí mo rọra ń ṣe sùúrù, tí mi ì fi bẹ́nikẹ́ni jà. Kì í ṣe pé mo gọ̀, kì í ṣe pé mi ò mọ tí mo lè ṣe, kì í ṣe pé mi ò mọ ìjà tí mo lè jà, mo mọ̀ ọ́n. Mo kúkú mọ̀ ọ́, ó dẹ̀ yé mi. Tí bá fẹ́ bá ẹ jà, tí mi ìbá mọ èébú ẹ gan, máa lọ ra èébú wá, máa fi bú ẹ. Ṣùgbọ́n mi ò, mo gbàgbọ́ yí pé gbogbo wọn yẹn kò tó ìrìn àjò táwa gbé dání yìí. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìbínú jẹ́ ọkàn fún mi pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a wà nínú ìrìn àjò yìí, wá mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń sọ.
Ipò oríṣiríṣi èèyàn ló wà lójọ́ ní. Ẹlòmíì nítorí owó ló ṣe wá, ẹlòmíì wá nítorí ipò, mo fẹ́ dipò mú, ẹlòmíì wá nítorí mo fẹ́ kọ́ mọ̀ mí, fame, I want people to know me, ẹlòmíì torí pé ó ṣàfẹ́ kó ní viewers, kó lè rówó. Ẹ̀yin èèyàn wa dẹ̀ rèé, tẹ́ ẹ bá ti rẹ́ni tó ń jà, tó ń bínú, èyí tẹ́yìn kan ń pè ní fracas, ìyẹn gangan lẹ máa ń fẹ́. Mo ń sọ ní gbogbo ìgbà yìí pé àwa mélòó la wà nínú ìjàgbara Yorùbá Nation nígbà tí ò tí ì sí wàhálà, tí ò tí ì sí ìyapa, tí ò sí ìjà? Percentage àwa tá à ń ṣe Yorùbá Nation á pé 1% nínú population Nàìjíríà. Gbogbo Yorùbá pátápátá á pé 1%. Ohun tí gbogbo yín mọ̀ ní ẹ má jà tanra wa. Ẹ tó kí ló jẹ́ 1%? Ṣé gbogbo tó bá ní kán ṣe registration wa tá à ń ṣe Yorùbá Nation, ṣé àtó 1 million ni? Àtó. Nígbà tí ìjà tún délẹ̀, tó ní tìrí tún bẹ̀rẹ̀ tiẹ̀, ó tún pín, ó tún fọ́. Nígbà tó fọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló bínú lọ, ọ̀pọ̀lọpọ̀ yapa lọ, làwọn tí ẹ̀ ṣe Yorùbá Nation mọ́, rádaràda náà ṣe ń bẹ̀. Àwọn tó bínú lọ lọ́jọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò padà títí dè ní eléyìí o, nítorí ìwà ẹ, nítorí ìwà mi. Ìtò fi ń dùn mí ní ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ jáde, ah, Yorùbá ni mo gbé dání o, Yorùbá Nation ni mo ń ṣe o, Yorùbá Nation ni mo dìbò fún. Olóògbé Yorùbá Nation dání, ètò dẹ̀ lè fọ́ ìrìn àjò yẹn, ó dẹ̀ ń ṣe láì ṣe pé ìwọ ọmọ báwọn alálẹ̀ gan á bí ẹni. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo fẹ́ yànnàná àwọn nǹkan mẹ́ta kan fún yín lẹ́nìí. Ariwo ń lọ, gbogbo àwọn àgbààgbà tó wà nínú Yorùbá World Media, gbogbo wọn ti ń ṣòṣèlú, wọn ti tẹ̀lé Nàìjíríà. Ẹ wá ń gbé fídíò kan jáde, fídíò ogun ara ó tó kàmpẹ́ ìforíyọmí, ó ṣe gbọ́ ṣàwo, gbogbo ẹni máa ń yànnàná fún yín. Èyí tó ṣẹlẹ̀ tó bí ọ̀rọ̀ fídíò yẹn, máa ń yànnàná fún yín, torí kì í ṣe àná ní fídíò yẹn ṣẹlẹ̀. Gbọ́, Àṣàkẹ́ TV, you disappoint yourself. Ẹlẹ́dàá ẹ ó mọ̀ pé mo fẹ́ràn ẹ tọkàntọkàn. I will continue to be enemy to anybody tó bá ṣe anything tó bá máa dá ìrìnàjò Yorùbá Nation. Ẹnìyẹn ò lè bá mi rẹ́. Tó bá lóun ṣe Yorùbá Nation, èyí tó bá máa dá Yorùbá Nation rú, tí o ò bá ti ní ìpamọ́ra, kó o ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ó ń tọra ẹ̀jẹ̀ ní òṣè Yorùbá Nation. Ẹ pín fún kẹ́ sọ pé mi Ọmọlúkà sọ bẹ́ẹ̀. Ó ṣẹ̀mí mi ìdẹ̀ṣẹ́. Ọlọ́run tó dá ẹ, tó dá mi dẹ̀ nínú rọ́pò mi pé mo nífẹ̀ẹ́ gan-an ni. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé ibo ni ìjọmọ olúwàbí ẹ, ibo ló wà? Ọmọlúwàbí ẹ, torí kò sí ìran Yorùbá tó bí tí mo bí ọmọlúwàbí mọ́. Ìjẹ́ ọmọlúwàbí ẹ, Àṣàkẹ́, níbo ló fi sí, ibo ló wà? You claim you love Yorùbá Nation. Ó gbàgbé pé díngí ni ẹ́ nínú ìrìnàjò Yorùbá. Ó gbàgbé wípé bó o ṣe wà yìí, ó ti di image of Yorùbá Nation. Anything tó bá sọ, majority àwọn èèyàn ni wọ́n máa wù ẹni tó bá dẹ̀ ti jáde lẹ́nu ẹ̀, wọ́n á tẹ̀lé. Má dẹ̀ gbàgbé pé àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn tó fẹ́ kí Yorùbá wó, wọ́n wà lára àwọn tó ń tẹ̀lé ẹ. Àwọn tó fẹ́ kí Yorùbá túká, wọ́n wà lára àwọn tó ń wù ẹ́, tó ń dẹ̀ pera wọn ní fans ẹ. Adẹ̀rí nínú wọn náà tó jẹ́ pé bó bá lè túká kó túká, bó bá dẹ̀ dúró kó dúró déédéé wa ló ṣe, wọ́n wà lára àwọn tó ń tẹ̀lé ẹ. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ nínú ilé, ó fi àyè sílẹ̀ láti ṣe ìwádìí tàbí láti pé ká tiẹ̀ paná ọ̀rọ̀ pa, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ó bẹ̀rẹ̀ sí gbogbo tó wá sọ yẹn. Ṣé o wá fi bí wọ́n fi encourage àwọn tó wà níta láti wọnú ìrìn àjò Yorùbá Nation ní, àbó fi discourage wọn? Àṣàkẹ́ TV.
Ṣó fi discourage wọn ní àbò fi encourage wọn? Àwọn tó fẹ́ wọlé yẹn, tó bá ti wá rí ẹ, gbogbo àrà tó dá, gbogbo ojú tó pa, gbogbo bó ṣe sọ̀rọ̀, bó ṣe bínú ẹ tó bú àwọn àgbà dáadáa yẹn, so gbogbo wọn yẹn, tó bá ti rí ẹ, inú wọn á dùn pé yes, mo fẹ́ padà wá láti wọ ilé ìrìn àjò. Àṣàkẹ́ TV o, ìwọ fúnra rẹ̀ mọ̀ náà, you don't help this journey. Ó ń tanra ẹ jẹ. You are only doing this for money sake, and I'm telling you this. Ó ṣe nítorí owó ni, torí tó bá ṣe nítorí owó ni, kò sí tẹ́nikẹ́ni á ṣe fún ẹ. Bó bá tiẹ̀ bínú, ọmọ àlè ló nínú tí òun bí wá bínú ẹ mọ níwọ̀n tí nǹkan fi ní bàjẹ́. Bíbélì gan parí oní bínú, ṣùgbọ́n má ṣẹ̀, bínú má ṣe ṣẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, ẹ gbọ́ eléyìí tó ṣojú mi nínú ọ̀rọ̀ láti ibi tí mo ti wọlé sínú group, tí mo ti bẹ̀ sí ní gbọ́n tó ṣẹlẹ̀. Èmi ní ti yín ní tòótọ́, ọ̀rọ̀ ẹni Àṣàkẹ́ lẹ gbọ́ o, ẹ gbọ́ tẹnu àwọn tó kù. Ẹ má blame àwọn aráalé. Èyí tó bí fídíò tí gbogbo wọn gbé jáde tí wọ́n gbé ẹ mọ́lẹ̀ ni. Kí n tó wọnú ilé, wọn náà ti ń pariwo, wọn ti ń jà. Èmi ò sí nínú group yẹn tẹ́lẹ̀, ó pẹ́ tí mo ti kúrò nínú group. Wọn náà ti jọ ń ní gbogbo orósọ. Kí ló dẹ̀ bí gbogbo orósọ tí wọ́n ń jà lé lórí? Ọ̀rọ̀ Trump fẹ́ wá tàbí Trump ò wá. Ṣé àwọn oníkálukú pẹ̀lú opinion tiẹ̀? Ibi tó ti rí àwọn kan tó sọ pé tí Trump bá wá, pé ṣe ló fẹ́ wá ba nǹkan jẹ́, pé kí Trump má wá. Ibi tó ti rí àwọn tó sọ bẹ́ẹ̀ nínú ilé, ibẹ̀ náà ti rí àwọn kan tó sọ pé kí Trump wá. Lára àwọn tó sọ pé tí Trump bá wá, pé wàhálà ló fẹ́ wá dálẹ̀, lára wọn ni bàbá Ògúnríbidó, bàbá Fatai Ògúnríbidó. Ó explain ara ẹ̀ according to wọn ló ṣàlàyé, ó dẹ̀ sọ wípé ẹ wo àwọn country tí Amẹ́ríkà ti lọ, pé ẹ wo bí country wọ̀nyẹn ṣe rí lẹ́nìí. Wọ́n ní bàbá Ògúnríbidó give àwọn samples, ó dẹ̀ sọ. Then àwọn kan sọ pé kí Trump wá dandandandandan. Lára àwọn tó sọ pé kí Trump wá, lára wọn ni àròlé 1010, lára wọn ni bóyá Àṣàkẹ́ wà lára wọn, I don't know. Wọ́n sà ní wọ́n jọ sọ̀rọ̀ ọ̀hún débi pé ọ̀rọ̀ yẹn wá mú kí àròlé 1010 ó wá kan bàbá lábùkù, ìyẹn bàbá Ògúnríbidó. Nítorí ọ̀rọ̀ yẹn, wọ́n ló kan bàbá Ògúnríbidó, ó kàn wọ́n lábùkù. Lórí yẹn nìkan mo ti kọ́kọ́ disagree, torí pé kí ni, lóòótọ́ a lè máa ṣe Yorùbá Nation, ṣùgbọ́n ó yẹ ká mọ ká bọ̀wọ̀ fágbà. Kí ni ìsọmọlúwàbí wa, ibo la fi sí? Mo sọ àṣírí fún yín lénìí, ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí níta, kì í ṣe gbogbo wọn ni wọn ò nífẹ̀ẹ́ àti wọnú Yorùbá Nation. Ìwọ̀sí àti insult lọ́pọ̀lọpọ̀ wọn sá fún tí wọ́n ṣe sọ pé àwọn ò ṣe, torí ìwọ̀sí. Wọn ò rárá gba ìdọ̀tí, wọn ò rárá gba wọ̀sí pé anybody ò lè wá insult mi, anybody ò lè kàn mí lábùkù. Òun lọ́pọ̀lọpọ̀ wọn ṣe láwọn ò ṣe Yorùbá Nation. Kì í ṣe pé ó ní nǹkan méjì, kì í ṣe pé wọ́n hate Yorùbá. Tá a bá ní à ń rìnrìn àjò, ó yẹ ká mọ̀ báwọn kan tó wà níwájú wa wọ́n jù wá lọ. Ìrìn àjò Yorùbá Nation ló pa wá pọ̀ tàbí dàbẹ́ ni pé a di ẹgbẹ́ tàbí dọmọ ìyá. Àrólé bàbá tẹ́tẹ́ wọn ló bú bàbá. Mo disagree pẹ̀lú yẹn. Ìyẹn ti ṣẹlẹ̀ kémi tó dé. Along the line ni wàhálà Bishop Adesina ló wá ṣẹlẹ̀. Bóyá ẹ mo sọ ẹ kàn ní tàṣàkẹ́ jáde, Làmídì, gbogbo wọn jáde, wọ́n sọ oríṣiríṣi ẹ̀ mọ́ tó gbọ́. Ẹ má dá Yorùbá ní ẹni tó bá gbọ́ ẹjọ́ ẹnu ẹnìkan tó ń dá ẹ̀bi fúnyàn, àgbà òṣìkà ni wọ́n pè é. Ẹ̀yẹ gbọ́ àlàyé tèmi fẹ́ ṣe níwọ̀nba tó ṣojú tèmi. Ẹ jẹ́ ìṣàlàyé yẹn fún yín. Ẹ gbé yẹ̀wò pẹ̀lú gbogbo àwọn táṣàkẹ́ sọ, kẹ wá judge matter yẹn fúnra yín. Téèyàn bá jàre, tí ò bá mẹjọ́ ọ̀rọ̀, tí ò mọ bó ṣe máa gbẹ́jọ́ ẹ̀ kalẹ̀, a máa jẹ̀bi lọ́pọ̀lọpọ̀ gbà. Bishop Adesina dé, ó accuse Fatai Ògúnríbidó pé bàbá yẹn, pé orúkọ ẹ̀ àti bàbá àti ọmọ borí owó, pé wọ́n wà lára àwọn tó mórúkọ àwọn lọ DSS, for God's sake. Ìyẹn ló kọ́kọ́ fọ́nú ilé, ó kọ́kọ́ forward media. Ọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ̀. Ibi tí wàhálà ti, ibi tọ́rọ̀ yẹn ti ń jẹyọ ni mo sọ fún yín. Bishop Adesina ó sọ ọ̀rọ̀ yẹn, ó láwọn tó sọ fún, tó sọ fún, tó sọ fún.
Lára àwọn tó sọ fún pé Ògúnríbidó àti àwọn Ọmọborí Owó pé wọ́n wà lára àwọn táwọn ló mú orúkọ òun lọ sí DSS, lára àwọn tó sọ fún ní Àrólé 1010. Wọ́n jọ ń communicate, wọ́n jọ ń sọ̀rọ̀. Nígbà táwọn Àrólé 1010 gbọ́, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo gbọ́rọ̀ yẹn torí Bishop Adésínà sọ fún mi pé Ọmọborí Owó wà níbẹ̀, but èmi ò sọ anything fún mi o títí dọ̀la, kò gbé sí kankan. Mo ṣáà sọ pé ẹ̀ẹ́ kí ni wọ́n tó mo fẹ́ ṣe wà nù mí. Èmi Bíbélì ní ẹ wádìí ohun gbogbo fínífíní kẹ́ di òtítọ́ mú. Tó bá sọ pé Ògúnríbidó mórúkọ lọ sí DSS, tèmi dẹ̀ gbàgbọ́ dájúdájú, tó bá kọ orúkọ tèmi náà síbẹ̀, tẹ́lòmíì gbàgbọ́, kò yẹ kí n lè bínú. Ìgbàgbọ́ mi ni pé màá find out, mo fẹ́ ṣèwádìí bóyá lóòótọ́ Ògúnríbidó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, kí n lè mọ ibi tí màá place ẹ̀ sí. Mi ò ṣe ẹni tí mi gbégbèsè, mo rọra ń wòran ní tèmi, mo ń study bí nǹkan ṣe lọ, but ọkàn mi sọ fún mi pé kò ṣeé ṣe o. Fatai Ògúnríbidó akàndé dédé pé DSS pé ẹ lágbájá o, òun ló ń ṣe passport Yorùbá o, ẹ wá gbé o. Tó lè jẹ́ pé Fatai Ògúnríbidó ọlọ́wọ́ ọ̀tún ló jẹ́ sí bàbá Akíntóyè. Anything tí bàbá Akíntóyè bá fẹ́ ṣe, Fatai Ògúnríbidó lápè, ó yá, bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí. Ẹni yẹn láwa sọ pé nítorí pé òun ò support passport, á wá pé DSS pé kí wọ́n wá gbé bíṣọ̀bù ẹ̀yìn fúnra yín àgbàgbà ẹgbẹ̀rún o. Inú mi ni mo mọ̀, mi mọ̀ tẹlomi o, ṣùgbọ́n mò ń sọ fún yín ni pé Fatai Ògúnríbidó, bàbá yẹn kò lè dán irú ẹ̀ wò láyéláyé. Moreover, àṣírí gbogbo ẹ̀ padà tú. Ó padà wáyé báyìí tí bíṣọ̀bù mú tí ò ní kankan sọ. Ibẹ̀ kọ́ là ń lọ. Nígbà tí èmi gbọ́, èmi ò take any action mi títí tí ìbá àfi tí Fatai Ògúnríbidó bá máa gbọ́ nínú program títí ní bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí. Mi ò sọ fún bàbá yẹn pé mo máa gbọ́ pé wọ́n máa sọ bẹ́ẹ̀ fún mi. Mi ì sọ fún, kò dẹ̀ sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. The same thing tẹ́mi gbọ́ yìí, Àrólé tẹ́ntẹ́ ń gbọ́, kò pé bàbá yẹn, kò sí anything bá ó fò, ó bẹ̀rẹ̀ sí ní fi ṣe program, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀, àwọn voice note tó ti bẹ̀rẹ̀ sí ní implicate bàbá, tó tún fún bàbá yẹn lépè gan, ó tún ṣẹ̀pè fún bàbá yẹn. Ọmọ Yorùbá ni gbogbo wa, á bí wa pẹ̀lú ọmọlúwàbí ni. Tá a bá fẹ́ hùwà, àní ká mọ̀ hùwà ti lé, ká hùwà jàgídíjàgan yẹn a lè wú, but tó bá fẹ́ hùwà, tó mọ́ tí ìsọmọlúwàbí ẹ. Ìsọmọlúwàbí Yorùbá ni pé ká mọ bó ṣe bọ̀wọ̀ fún àgbà, tó ráwa náà máa dàgbà. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ èyí tí gbogbo wọn sọ, tẹ́ wá fẹ́ máa torí yẹn, tẹ́ fẹ́ máa pe gbogbo àwọn tẹ́ bá kọ̀, tẹ́ dúró lórí ọ̀rọ̀ tí gbogbo wọn yẹn sọ, ẹ ṣe orí tí ò yẹ kẹ́ ṣe, torí gbogbo àwọn tá à ń sọ, gbogbo wọn ló ti jẹ ìyà nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ gbìyànjú kẹ́ gbọ́ ohun ẹnu wọn, kẹ́ gbọ́ wọn yìí. Ẹ mọ̀ mí, mi ń pamọ́ sábẹ́ ẹ̀ka kan, mi ní pamọ́ sábẹ́ ẹ̀ka kan o. Mo rọra ṣe bí eléyìí, mò ń wòran ni. Àrólé tẹ́tẹ́ ń gbọ́ pé Fatai Ògúnríbidó wà lára àwọn tó múrúkọ lọ, kò pé Fatai kó béèrè ọ̀rọ̀ nítorí ìbínú ọ̀rọ̀ ó ṣe Trump, kò ṣe Trump tó ti jà lé lórí. Ó dúró lórí ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe program, ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá Ògúnríbidó. Ó ṣe audio, wọ́n play audio yẹn nínú group tó play yẹn fún wa, àwọn audio tó fi implicate bàbá yẹn pé ṣé irú bàbá yẹn, ṣó yẹ kó ṣe báyìí, ṣó yẹ kó ṣe tọ̀hún. Ó dẹ̀ ní òtítọ́ ọ̀rọ̀ ò ní dájú. Ọ̀rọ̀ yẹn ṣáà lágbára. Nígbà tó wá dójú ẹ̀, bàbá Ògúnríbidó wá ní òun máa pe àwọn people yìí ò pé wọ́n á wá pe DSS tó kọ orúkọ òun jáde, ibi tó wọ́n ti DSS ti jọ sọ̀rọ̀ débi tóun ti fún DSS lórúkọ, wọ́n á jẹ́wọ́, wọ́n á sọ jáde. À ń pa aṣá ń pàrọwà sí bàbá yẹn nínú ilé, àtòun àtọmọkùnrin owó àpàrọwà sí wọn pé àṣẹ́tù matter yìí. Wọ́n invite bishop wa, bishop ò rí kankan sọ. At the end of the day, Àrólé tẹ́tẹ́ wá, ó wá ó tender apology, ó dẹ̀ bá bishop, ó bá jà, ó bá bishop jà gidi pé ó ò ṣèwádìí ọ̀rọ̀ ẹ, ò ní evidence tó dájú, ó dẹ̀ allegation kànyàn. Wàhálà yẹn ṣáà lágbára títí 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 bishop lọ. Kẹ́ ẹ máa wo ibi tí wàhálà ti ń bọ̀ o. Bishop lọ, ó kó àwa tá a wà nínú ilé. Nígbà tá a dẹ̀ dénú ilé, àwọn àgbààgbà tó wà nínú ilé, wọ́n dẹ̀ decide pé okay, ẹ̀yin disciplinary committee o, ẹ lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Kò yẹ kí Àrólé 1010 kó lọ bẹ́ẹ̀ láì jẹ punishment fún nǹkan tó ṣe yẹn o, torí pé kí ni? Bishop Adésínà kan ló bọ́ sórí afẹ́fẹ́ sọ̀rọ̀, ẹni tó sọ fún tó gbé jáde láì gbé wá sáàárín ẹgbẹ́.
Tí ò dẹ̀ béèrè lọ́wọ́ ẹni tọ́rọ̀ kàn, òun lè kẹ́ jẹ́ ká fún ní punishment. Òun ní ara wa. Èmi ò rí tó burú nínú ẹ̀. Ẹ má sì mí gbọ́ o. Àrólé 1010 ò sọ pé òun ò gba punishment o. Àrólé 1010 ò kọ punishment. Kí dẹ̀ ní punishment wọn fún? Wọn ló fún ní suspension fún ọ̀sẹ̀ 3. Then tó bá máa padà wá, á wá san 20,000 owó fine. Ó tán. Wọ́n dẹ̀ yọ nínú group. Ṣé mo pé mo sọ fún èmi ṣẹ̀ṣẹ̀ wọbẹ̀ ní o, ibi tí mo ti wọlé, tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo eléyìí tí mo sọ fún yín tí mo rí mi. Ẹ fúnra, wọ́n ní fásá òfúra ó jáná, ògiri lanu aláǹgbá kó wọbẹ̀. Lamidi Yagbóyájù, jẹ́ kí n sòótọ́ fún eléyìí. Òun ṣe ọ̀tá mi, mi ìdẹ̀ kì í ṣọ̀tá ẹ. As a matter of fact, you are o ti sọ̀rọ̀ fún mi dáadáa. Mi ìdẹ̀ kì í fojú olóore gúngi Yagbóyájù. Ṣùgbọ́n eléyìí ṣe nínú group Yorùbá World Media yìí, tó o bá réyàn sọ fún ẹ pé kù díẹ̀ káàtó, èmi Ọmọlúkà mo ń sọ fún eléyìí pé ó kù díẹ̀ káàtó. Yagbóyájù, nítorí ó kù díẹ̀ káàtó. Wọ́n máa ń kọrin kan nígbà tí mo wà ní kékeré bẹ́ẹ̀ ní orò túmọ̀ lórí kò ṣeé bá ṣeré mọ́. Ó mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá World Media tó ti ń bọ̀ over 5 years, ó túmọ̀ ẹ lórí ni Lámídì Yagbóyájù. Ó mọ̀ pé sùúrù pẹ̀lú ìwà pẹ̀lẹ́ ló fi ń so lórí ni Yagbóyájù Lámídì. Ẹ pín kẹjẹ kó wọ̀ ọ́ kán kíkà bọ̀ ẹ lójú, kán bú ẹ, kán ṣe ẹ bó ṣe wù wọ́n nínú group yẹn. Yagbóyájù, ìwọ mọ̀ pé onísùúrù ló fún wàrà kìnìún ni Yagbóyájù. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin olólùfẹ́, mò ń sọ eléyìí ni torí etí yín wà lọ lọ́dọ̀ Àṣàkẹ́. Ẹ ti gbọ́ Lámídì, ẹ ti gbọ́ Dára, ẹ ti gbọ́ Masperia, gbogbo wọn. Ẹ understand kó tó ṣẹlẹ̀ nínú ilé o. Àwa ń gbìyànjú tí àwọn àgbààgbà yẹn sọ ní pé ẹ má jẹ́ ká pariwo ọ̀rọ̀ yìí síta, ẹ má jẹ́ ká sọ jù, kó má dàbẹ́ nípa lọ, kó má dàbẹ́ nípa àfẹ̀dí ara wa. Ohun táwọn àgbààgbà yẹn ṣe nìyẹn ni òun ni gbogbo ń ṣe pẹnu mọ́. Upon that, ẹ tì wọ́n, wọ́n ti jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Nígbà tí wọ́n fún àròlé 1010 ẹ ní program yìí o, nígbà tí wọ́n fún àròlé 1010 ní suspension tán, ó lọ, wọ́n yọ nínú ilé. Lamidi Yagbóyájù tó jẹ́ ọ̀gá Yorùbá World Media, ó wá bẹ̀rẹ̀ sí ní bínú pé kí ló dé tí wọ́n yọ àròlé 1010. Kódà tó dìgbà yẹn, Àṣàkẹ́ ti ṣẹ̀ nínú ilé. Èmi ò mẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, ẹ má sì mí gbọ́ o, mi mọ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ níṣojú tèmi, ẹ jẹ́ n sọ fún yín. Lọ́jọ́ yẹn wọ́n ti ń ṣe meeting yẹn lọ nínú ilé, mi mọ́ tó kú wọn. Bóyá àtàṣàkẹ́ ni wọ́n ló ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé Ògúnríbidó, bóyá tòun ló sọ ọ́. Wọ́n dẹ̀ ń gbìyànjú àti correct òun náà pé ní tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Àwọn àgbààgbà gbogbo tó wà nínú Yorùbá World Media, gbogbo wọn ló wà nínú meeting níjọ́ yẹn. Queen Ara, Dr. Zabi, Bàbá Ògúnríbidó, Òòṣà Ńlá, Bàbá Bàkáì, Ọmọborí Owó, Gerard Akalamegbo, gbogbo àwọn àgbààgbà bẹ́ẹ̀ Èkìtì, gbogbo wọn pátápátá ló wà nílé o. Mo rò pé wọ́n dẹ̀ bá lady yẹn sọ̀rọ̀, wọ́n ṣe mọ̀ àṣàgbàlagbà, wọ́n bá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ṣàṣe bẹ́ẹ̀ di wàhálà. Queen Ara ó sọ̀rọ̀, kí sóun nìkan ló sọ, àwọn tó sọ̀rọ̀ pọ̀. Ó dẹ̀ ń sọ̀rọ̀ pé Àṣàkẹ́, ó kò ṣe bẹ́ẹ̀ ni tí ò lẹ́kọ̀ọ́ sí òun ni wọ́n sọ̀rọ̀ fún wa, ó lẹ́kọ̀ọ́, ó lè máa sọ̀rọ̀ sí òun bí ẹlẹ́jọ́ tó bá lẹ́kọ̀ọ́, ó lè máa sọ̀rọ̀ sí òun bí ẹlẹ́jọ́ mọ̀. Ó sọ lóòótọ́. Àṣàkẹ́ mú ìyá yẹn, ó mú bu, ó pè, ó lóun gan ò lẹ́, ó ní Queen Ara gan ò lẹ́kọ̀ọ́, ó bu. Kò sáwọn tó wà ní létí Àṣàkẹ́ ò bú. Ó gbọ́ mi báyẹn ní kókó tó bá wọn fídíò yìí, kó jáde kó dì náà yẹn, kó fi gbogbo tó ní láyé búra. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ò ń ṣojú ṣáájú o, máa sòótọ́, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ fi mí ṣe. Àṣàkẹ́ lè jàre tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ìwà wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá tí èèyàn bá gba ọdún 15 tó bá fi jù mí lọ, mo máa irú ẹni yẹn máa rí bí ìyá ni tàbí kí n rí bí bàbá, torí ọmọ ọdún 14 ó lè lóyún kó bímọ, ọmọ ọdún 15 lè lóyún kó bímọ.
If you are 45 years, tó bá rẹni tó jẹ́ 60 years old, ó tó ẹ bí lọ́mọ, ẹ̀tọ́ ẹ mú ẹ kó show respect fún. Kí irú bàbá Ògúnríbidó yẹn, which if I am not mistaken, tó ti láti fẹ́ wọ bí 70 years or even more, kí ni bàbá yẹn kó sọ pé Ọmọlúkà borí ẹ̀ ò pé ni? Kémi náà dẹ̀ wojú bàbá yẹn sọ pé bàbá orí gan ò pé. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá, báwo lẹ ṣe rí irú ẹ̀ sí? Ń lè bú àgbà. Àṣàkẹ́ bú wọn o. Kò sí yẹ. Dr. Zabi tún bá Àṣàkẹ́ sọ̀rọ̀ pé mo ti pè ẹ́, mo ti bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé kò ní sùúrù, pé ká settle ẹ̀. Kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun rí Dr. Zabi. Ẹ wá mọ ohun tó jẹ́ kó dùn mí, ẹ̀yin ọmọ Yorùbá. Àṣàkẹ́, mo ti sọ fún ẹ ṣáájú, tó o bá mọ̀ yìí pé léyìí tó ṣe yìí pé ìkà ló ṣe fún ìran Yorùbá, ó mọ̀ ní ìdí tó bá yẹ pé ordinary person kò ní jẹ́ anything, ṣùgbọ́n díngí ni ẹ́, èèkàn ni ẹ́ nínú ìrìn àjò yìí. Ó ti gbàgbé pé ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ẹ̀, kì í ṣe ìwọ nìkan ló fẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa gbọ́. Nígbà tọ́rọ̀ yẹn lágbára, wọ́n wá ní tò pẹ̀lú ilé ìtàṣàkẹ́ ṣe yìí o, ó máa jáde nínú group yìí. Queen Ara dẹ̀ sọ pé ó máa yọ nínú group. Nígbà tí Queen Ara sọ, èmi mo sọ fún yín, I am a stranger díẹ̀, mi ń ṣàlejò nínú Yorùbá World Media o, ṣùgbọ́n mo ṣe padà wọnú group yẹn ni. Queen Ara lóun á yọ, gbogbo àwọn tó wà ń bẹ dẹ̀ fọwọ́ sí, gbogbo àwọn àgbààgbà yẹn wọ́n ní kán yọ, kán tiẹ̀ kọ́kọ́ yọ náà, káwọn ṣẹ̀ wá lọ decide irú punishment tán bá máa fún. Torí pé kí ni wọ́n lòun nígbàkejì chairman, òun nígbàkejì Lamid. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, nínú ẹ̀ díẹ̀ nínú ẹ̀ ṣojú Lamid o. Nígbà tí ọ̀rọ̀ dẹ̀ débi ọ̀rọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ inú ilé pé rárá, ẹ dáríjì Àṣàkẹ́, màá bá sọ̀rọ̀, ẹ má ì tí ì yọ, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Wọ́n dẹ̀ gbọ́, wọ́n gbà pé wọn ò ní yọ. Expectation mi ìbílẹ̀ tí mo ti bẹ̀ nínú ilé nítorí Àṣàkẹ́ ni pé Àṣàkẹ́ náà máa tender apology, kó bẹ̀ pé tó, ẹ má bínú. Àṣàkẹ́ ò bẹ̀ o, ó sì pàpà ń bú wọn, ó bú wọn títí títí. Èmi dẹ̀ jáde nínú group, ó bú wọn tóun náà fi jáde ni. Mo jáde nínú group yẹn, mi jẹ́ bóbi tó parí ẹ̀ sí. Ń gbọ́dọ̀ dẹ̀ dọjọ́ kejì, expectation mi ni pé màá pe Àṣàkẹ́, kí n bá Àṣàkẹ́ wí pé rárá, mo ń ṣe nǹkan bó ṣe ṣe yìí. Àgbàlagbà ní Queen Ara sí ẹ náà, àgbàlagbà ni, ó deserve respect lọ́dọ̀ ẹ no matter what. Ò bá jẹ́ vice chairperson kan mọ́ rí irú ẹ̀ rí, ó deserve respect lọ́dọ̀ ẹ náà. Mo ní màá pè lọ́jọ́ kejì, but nígbà tí ilé ọjọ́ kejì máa fi mọ́ bí eléyìí, Àṣàkẹ́ ti gbé ọ̀rọ̀ yẹn, ó ti gbé wá sórí afẹ́fẹ́. Tá a bá yàgbẹ́ nínú ilé àti sáré gbé ìdí wa àti gbé wá sórí afẹ́fẹ́, wò díbi o, mo ti yàgbẹ́ o, ìgbẹ́ yellow ni mo yà o. Nínú Yorùbá Nation, ibi tí wàhálà tó ti bá wa títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí òun rí kọ́rọ̀ tó délẹ̀ àti fò sórí afẹ́fẹ́ torí bá fẹ́ pọ̀wọ́, torí bá fẹ́ ní viewers. Ọlọ́run á ṣèdájọ́ everybody. Mi ò kí ẹ̀rù tẹnikẹ́ni nínú yín fẹ́ sọ, torí pé kí ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan ló fẹ́ kó dàrú tẹ́lẹ̀. Tó bá dàrú náà, kò sí wàhálà, kì í ṣèmi nìkan lè yín ẹ máa kàn, eyín gbogbo wa jọ máa kàn ni, ó kan gbogbo wa ní. Kì í ṣèmi nìkan ni mo wà ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ń gbàdúrà kó wó náà, gbogbo yín ìlàjì yín náà lẹ́lẹ́yàn sí Nàìjíríà náà, àjọ máa fèsì ẹni. Àṣàkẹ́ ti bọ́ sórí afẹ́fẹ́, ó ti ṣe program lórí ọ̀rọ̀, ó ti pariwo wọ́n yọ wọn o, gbogbo wọn ìgbà ní àwo ní inú bí mi. Mo ní, ṣé kò kí ló ṣe Àṣàkẹ́? Ṣé ó yẹ kó ti sáré wọ orí afẹ́fẹ́ ni? Kí ló wà nínú ọ̀rọ̀ yìí tá a lè parí? Ó bọ́ sórí afẹ́fẹ́, ó ti tu yà, ó tu yà. Lamid wá wọlé lọ́jọ́ kejì, ibi tí wàhálà yẹn ti wá bẹ̀rẹ̀ sí ní gbóná nìyẹn. Ó wá sọ yìí pé kí ló dé tí wọ́n yọ Àṣàkẹ́ nínú group? Kí ló dé tí wọ́n yọ Àrólé 1010? Wọ́n dẹ̀ sọ fún pé, ṣé are you saying ní pé nǹkan tí Àrólé ṣe àti Àrólé Àṣàkẹ́, pé ní tí wọ́n ṣe pé tó dáa ni wọ́n ṣe lò sọ ni? Ọ̀rọ̀ yẹn ṣàdáriwo débi pé wọ́n dẹ̀ sọ fún pé Lamid o, fún pé ìwọ gan fúnra ra ẹ o kọ̀, o ò dúró lórí òtítọ́, wàá lọ kọ lẹ́tà apology. Ẹ máa gbọ́, lẹ́tà apology letter kó wá kọ sí gbogbo Yorùbá World Media pé kán má bínú. Tó o bá tiẹ̀ ní lẹ́tà kọ, ṣebí Yorùbá ní gbogbo wa, Yorùbá ní pẹ̀lẹ́ lákọ ó lábò. Tí o bá lè lúwo bẹ̀bẹ̀.
Tó bá bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tó bá bẹ̀ yẹn, ó pín sóríṣi ẹ̀bẹ̀. Ọ̀tọ̀ ní ẹ̀bẹ̀ ẹ̀gàn, ọ̀tọ̀ ní ẹ̀bẹ̀ àtinúwá tó yìnbọn pé ní true remorse, àti eléyìí tó jẹ́ kó gan bẹ̀ ṣákálá olóòbẹ̀ nínú ilé. Ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn, ó ṣe bàbá ń take some action. Lamid Yagboyaju, mo sọ fún ẹ lẹ́nu tí Yorùbá World Media yẹn, ọ̀rẹ́ ti fọ́, orí ẹ̀ ló ti fọ́. Ṣé o mọ iye àwọn tó ti ṣe sẹ́yìn? Kò túká o, orí ẹ̀ ló ti fọ́, Lamid. Ó ní iye àwọn tó ti ṣe o. Àwítà ìwí oníkálukú yín wá ń sọ oríṣiríṣi. Ẹbẹ́ tí bá Yorùbá Nation ẹ ti fọ́, oníkálukú lọ máa sinmi ara ẹ. Thank God kí má kàn tiẹ̀ níṣẹ́ tí mò ń ṣe. Ọlọ́run kẹ́mi, bó jẹ́ pé kí n lọ máa ta bọ́ọ̀sì, kí n ta ẹ̀pà, mo ní tijú. Tó bá yẹ pé kí n jẹun kébi má pa mí, ẹni jalè ló bọmọ jẹ́. Àjọ máa forí rọ títí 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 ọjọ́ tó lọ́wọ́ bá sọ pé àsìkò ti tó kí Nàìjíríà pín ẹ o, àwa máa jọ máa tú jọ pò ń gbà yẹn. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, lábẹ́ bó ti wù kó rí, Yorùbá Nation lèmi bá dúró, kò sí tó máa yẹ lọ́dọ̀ tèmi. Ọ̀rọ̀ yẹn di ariwo pé ẹ̀ ń wò mí títí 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 títí. Expectation wa ni pé wẹ́ Lamid àtúgbẹ̀wọlé, àtúnṣàwàdà pé ìwọ tó pera ẹ lólórí, ṣé torí pé Àṣàkẹ́ jẹ́ sister ẹ, ó jẹ́ deputy ẹ, nǹkan tó ṣe o ò fẹ́ bá wí, ò fẹ́ ṣe, wọ́n tún ṣàwàdà yá ṣáà kọ lẹ́tà wá. Ó insist, olóhùn ò ní kọ lẹ́tà. Mò ń sọ, mò ń tún sọ, mi ìmọ̀gbà tó di president Yorùbá World Media bí chairman náà dẹ̀ pé mi ìmọ̀gbà tó dá wọ́n ti dé gbogbo òun gan ló wà dìde sínú group yẹn. Nígbà tí mo dẹ̀ yí gbogbo ẹ̀ ṣe mo wá bínú, mo sọ̀rọ̀ sí Yagboya, mo ní Yagboya jù, ó disappoint mi. Kí nìkan tó wà nù pé kọ lẹ́tà kó dẹ̀ ní kán mọ́ bínú, kó dẹ̀ kúrò lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n yọ gan tó o bá ṣe tí wọ́n ní kí wọ́n ṣe, àwọn tó yọ yẹn gan, ìwọ gan ni wàá tún bá wọn àbí nínú ilé pé ẹjọ́ ẹ̀yìn ilé ẹ ro tèmi, ẹ bá mi dáríjì wọn, ẹ jẹ́ kán padà sínú ilé, and they will forgive them. Ṣùgbọ́n ìwọ gan bínú to prove it pé táwọn wọ̀nyẹn ṣe dáa. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká understand ara wa. Tí Ògúnríbidó bá yarí tó lóun fẹ́ lọ sọ́fíìsì DSS pé lágbájá sọ yé pé nǹkan báyìí báyìí lẹ sọ, tàbí tó Ògúnríbidó send lẹ́tà kó pe lọ́ọ̀yà ẹ̀ kán sue bàbá àròlé 1010, kán sue Àṣàkẹ́, ẹjọ́ ṣé wọn ò tún ní sọ pé bàbá yẹn ṣe nǹkan tí ò yẹ kó ṣe? Àtúní mú bàbá yẹn kó ní àtúnwò bú. When you want to, tó bá fẹ́ allege èèyàn, tó fẹ́ fi ẹ̀sùn kan èèyàn, rí dájú pé o ní òtítọ́, ẹ̀rí òdodo mú dání. Tó o bá mú dání, tó o bá sọ̀rọ̀ ẹ̀, wá lọ ẹ̀wọ̀n sí. Ọlá orí ọ̀fẹ́ bàbá Akíntóyè tó bẹ̀ wá nínú ilé, tó bẹ Ògúnríbidó, tó ní kó kúrò lórí ọ̀rọ̀, àti àwọn àgbààgbà bàbá Ajéwọlé àtàwọn bàbá gẹ́gẹ́ ojú, gbogbo wọn náà wá bẹ̀ nínú ilé ní ò jẹ́ kí bàbá yẹn tẹ̀kẹ́ ẹ̀ dàbí. Ẹ fi rọra yín náà, báwo ló ṣe máa parọ́ irọ́ tó tóbi yẹn mọ́ mi, tó dẹ̀ gbé lọ sórí afẹ́fẹ́, tó dẹ̀ ń sọ, gbogbo èèyàn dẹ̀ ń gbàgbọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀fẹ́ wá pariwo ẹ, wọ́n ti ń tẹ̀lé olóṣèlú ni o, olóṣèlú ni wọ́n ń tẹ̀lé o, wọ́n ń tẹ̀lé Tinubu torí tó sọ pé ká má pé kí Trump má wá, pé ká wá bàjẹ́, wọ́n fẹ́ bàjọba Tinubu jẹ́ ni. Ṣé Tinubu jọ̀tá wa ni? Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé jọ̀tá yín, bó ojú tẹ́ ẹ fi wò ó nìyẹn. Lọ́dọ̀ tèmi, Tinubu ń ṣọ̀tá mi, Nàìjíríà lọ̀tá mi. Ìjẹ́ mi dẹ̀ fi bínú sí Tinubu ni wípé a sọ fún pé ìjọba tó lóun fẹ́ lọ ṣe kò lè rí ṣe, Fúlàní ò ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Kò gbọ́, kò gbà, ṣèbójú ẹ̀ ti já báyìí. Ọmọ school mélòó ni wọ́n jí gbé nígbà tí Buhari wà ń bẹ̀? Bọ́ọ̀bù mélòó ni wọ́n jù? Ṣé bí nǹkan ṣe lé kókókókó tí wọ́n jíyàn gbé, tí wọ́n bọ́ǹbù, tí wọ́n jí ọmọ school kó yìí sórí bẹ́ẹ̀ nígbà Buhari ni? Ìgbà Jonathan láti gbọ́ wẹ̀ last. Ẹni tí ò bá ti ṣe Fúlàní, wọn ò lè fi lọ́kàn balẹ̀ kó rú Nàìjíríà. A dẹ̀ sọ fún Tinubu, ó lóun gbọ́ nítorí ìmọ̀tara ẹnìkan. Ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Yorùbá, tẹ́ ẹ sọ yìí pé kíní kan ṣe bá nípa kọ́, ṣé ìgbà Tinubu ni gbogbo wàhálà Nàìjíríà bẹ̀rẹ̀ ni? Ṣé Nàìjíríà ṣe dàrú? Nàìjíríà ṣe máa dàrú. Nàìjíríà sùn ẹsùn òótọ́ síbi tó òótọ́ wà. Tó bá pa Tinubu dédé ẹ̀ ló ṣe ó wù ní tó jẹ lóyún, kò kàn mí. Yorùbá lèmi bá dúró, Yorùbá Nation ni mo dúró fún. Ohunkóhun tó bá máa mú ìrìn àjò Yorùbá Nation yàrá, mo dúró tì. Tó bá jẹ́ pé Trump tó ń bọ̀ ló máa jẹ́ kí Nàìjíríà tètè túká, dédé mi ní àdúrà mi ní pé kọ́lọ́hún ó jẹ́ kó tètè wá sí ìmúṣẹ, torí èmi fẹ́ fojú mi, mo fẹ́ fi rí Yorùbá Nation. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Ẹ sọ fún Yàgbóyàjù gbogbo eléyìí tí wọ́n ń ṣe kiri. Ẹ wọ́n ṣòṣèlú ni o, wọ́n ṣe gbá ni o. Àwọn tó ti ṣe Yorùbá Nation bọ̀ over 5 years, wọn ò ṣòṣèlú nígbà yẹn o. Nítorí pé ọ̀rọ̀ délẹ̀ ń sìn, ẹ ṣẹ̀ mọ̀ pé wọ́n ń ṣòṣèlú, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ń ṣòṣèlú. Queen Ara tẹ́ ẹ̀ ń pariwo pé ó lọ sọ́dọ̀ Oríyọmí, èmi náà bínú nígbà tí mo rí fídíò yẹn. Kí ló ṣẹlẹ̀? Kò sí kí n rírú ẹ̀ máa fẹ́ bínú, ṣùgbọ́n èèyàn náà máa tún fi rọra ẹ̀ wò wá, tún gbé yẹ̀ wò in one way or the other. Queen Ara tá à ń sọ̀rọ̀ yìí àti Oríyọmí, wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ra, wọn ti mọ́ra ọjọ́ ti pẹ́. Fún ilé ẹ̀sọ́ pé òun ni coordinator ẹ̀ ní UK ń bẹ̀. Gbogbo wa la mọ̀ nǹkan tí Oríyọmí gbé dání. Oríyọmí ò ṣe fans bíbí ìdẹ́ ṣe fans yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹni tó mo sì ṣe program fún tí mo bú dáadáa pé ṣé torí ọ̀rọ̀ pé ó fẹ́ ṣe gómìnà ni o ò ṣe support Yorùbá Nation? Èmi ò kú mọ̀ pé gbogbo eléyìí ṣẹlẹ̀. Mo kúkú bú dáadáa, mo sọ̀rọ̀ sí ọ̀nà tí mo dẹ̀ fi sọ̀rọ̀ sí ọ̀nà dọ́mọlúwàbí náà níbi òbú. Òun nìkan kọ́ mo bú jọ yẹn. Mo mú bàbá Kọ́lá Olótùú mọ́, mo mú Gbóyèga Làwà mọ́, gbogbo wọn mo kó papọ̀. Àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo wọn. Ẹ̀yin tẹ́ wo fídíò yẹn, ẹ̀ testify to it. Ó dẹ̀ sọ̀rọ̀ yìí, àkúrò lórí ẹ̀. Now, Queen tó lọ bẹ̀, nígbà tí mo pè, kí ló ṣẹlẹ̀? Ó ṣàlàyé. Ó nígbà tí bàbá òun kú, kóun tó dé, Oríyọmí ti débẹ̀ ṣáájú òun. Nígbà tán sọjọ́ 8, Oríyọmí wà ń bẹ̀. Tó ṣe close lòun ṣe lọ bẹ̀ pé káwá dúpẹ́ o. Wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n fún wọn ní fìlà, wọ́n ṣe mo. It's like ìgbàgbọ́ mi ni pé wọ́n ti wà carried away. Ìdùnnú pé inú wọn dùn, wọ́n wà lọ́dọ̀ Oríyọmí yẹn ti jẹ́ ká wà carried away. Wọn ò understand the gravity nǹkan tí wọ́n ṣe. Wọ́n ti ṣe tọ́kọ́ṣẹ̀ tó káwọn tó realize pé mistake rèé. Kì í ṣe pé bóyá wọ́n fi ṣe nǹkan burúkú, kì í ṣe pé Oríyọmí gbé wọn tó fún wọn lówó. Kí ni rí pàtì Oríyọmí tó bá ń pín ticket gómìnà ní tọ́rọ́kọ́bọ̀ ṣọ́ ẹ̀rọ Oríyọmí lè rí gbà ní? Ìfẹ́ ni tó wà láàárín wọn náà ṣe ṣe nǹkan ṣe yẹn. Wọ́n dẹ̀ ti ṣe kankan tó realize pé this is a mistake. Ṣáfẹ́ torí yẹn bẹ́ orí wọn ni pé wọn ò sọmọ Yorùbá ni? Ṣáfẹ́ torí yẹn bẹ́ orí wọn pé wọn ò fẹ́ràn Yorùbá tọkàntọkàn ni? Gbogbo wa tá a pariwo yìí, ìrìn àjò tí Queen Ara tó ti rìn nítorí Yorùbá Nation, mélòó nínú yín ló rìn? Mélòó nínú yín ló rìn irú ìrìn yẹn nítorí Yorùbá? Queen Ara ó ti lọ, ó ti Queen Ara ti torí, ó ti torí Yorùbá Nation, ó ti lọ Japan. Ó ti torí Yorùbá Nation, ó ti lọ sí carnival ní South Africa. Ó ti torí Yorùbá Nation, ó ti lọ Dubai, ó ti lọ France nítorí ìrìn àjò Yorùbá Nation. Owó ló fi ń gbọ́ ra ticket àbí sílẹ̀ kan lẹ pé ní àìmọye ìgbà tá gbéra kúrò ní UK tá wá sí Nàìjíríà nítorí Yorùbá Nation. Ìgbà tó ṣe àṣà festival ní Nàìjíríà, ó wà nínú àwọn gbé, ó ra ticket, ó wà. Ọ̀dọ̀ Ọọ̀ni Ifẹ̀ tá a lọ, ó ra ticket, ó wálé, àjọ lọ sọ́dọ̀ Ọọ̀ni Ifẹ̀ ni. Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá? Nítorí pé ẹ wá ní mistake yẹn, torí ìjà tó wà nínú ilé, ẹ wá lọ wú fídíò yẹn wá. Does that, nítorí pé ó ṣe yẹn ṣe, ó ti wá mí pé kò fẹ́ràn Yorùbá? Ẹ kúrò ní àbòsí, ìwà àbòsí ni majority yìí tẹ̀lé ẹ ẹlẹ́ṣẹ̀lú ni wọ́n tẹ̀lé o. Ṣé gbogbo tá à ń ṣe ló ṣe kì í ṣòṣèlú ni? Kì í ṣòṣèlú là ń ṣe ni? Ṣé kì í ṣòṣèlú là ń ṣe ni? Ẹ kúrò, ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là ẹ lọ, nítorí pé ó ti wá ṣe mistake yẹn sìn àwọn àtòrí yẹn wá sọ pé kò sí tó jẹ́ àwọn kò bẹ orí ẹ̀. Bàbá Akíntóyè olóṣèlú ni, ṣe senator of the Federal Republic of Nigeria kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní, kó tó di pé Ọlọ́run pè sínú ìrìn àjò, nítorí pé ó ti ṣe rí yẹn sí ká borí bàbá ká bẹ́ẹ̀. Olóyè Sunday ọmọ Adéyẹmọ olóṣèlú ni, ṣùgbọ́n sọ pé mi ò ṣòṣèlú mọ́, Yorùbá Nation ni mo bá dì. Èmi tí mo bá yín sọ̀rọ̀, olóṣèlú ni bí mo contest rí, yes, fún House of Assembly, ṣùgbọ́n mo ti dágbére. Ẹ lọ béèrè. Máa torí pé mi ò ṣe mọ́ sí àwọn tá a mọ́ra tí wọ́n jẹ́yàn mi tó tiẹ̀ jẹ́ ìbátan mi, wọ́n á wá sọ pé Ọmọlúkà o tàbí tó pè mí kí n ṣe kí wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́pè fún wọn àbí kí n máa mú wọn bù. Ayé ò rí bẹ́ẹ̀. The only mistake tí Queen Ara ṣe ní pé àtòun àtàwọn méjì ọ̀rẹ́ wọn tán jọ lọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn dẹ̀ rèé, ìyá náà jẹ́ sí Sunday Igboho. Sunday Igboho fẹ́ràn wọn dákú ni. Àwọn tí wọn ò dẹ̀ lè dalẹ̀ olóyè ni. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣàṣemáṣe náà.
Overjoy inú wọn tó dùn kọjá láyé kò jẹ́ kán tètè understand ẹ ìtafẹ́ ṣe kò mọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti ṣe tó kọ́ tó understand. Àwọn ọmọbìnrin yẹn wọn ò mí ní ẹni ìfù lọ́bẹ̀ náà, wọn ò dẹ̀ kí ṣe pé lọ campaign fún tó ló stay sí Nàìjíríà tó fi bá wọn campaign kiri ṣe bí wájú ọ̀dọ̀ ẹ̀ ni. Mọ̀rọ́bà gan, gbogbo ń tán sọ nínú ilé, bóyá wọ́n tiẹ̀ ti sọ̀rọ̀ jù yẹn lọ nínú ilé, gbogbo tán sọ, ṣé wọ́n gbé jáde sáré? Ìjà délẹ̀, ẹ wá lọ ń wú fídíò síta, ẹ wò wọ́n o, àyẹ̀ṣe náà fẹ́ ṣòṣèlú, ìtorí yẹn náà ṣe é ṣe báyìí, ìtorí yẹn náà ṣe é ṣe báyìí. Ẹ má jẹ́ kí jẹ́ wá gbọ́ Àṣàkẹ́ sọ̀rọ̀ ọ̀dọ̀ dára tó rò pé ó fẹ́ lọ yẹn, tó o bá ti ní kan àbùkù bọ̀ níbẹ̀, kó sọ pé máa lè níbi nígbà ìgbà méjì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ̀dọ̀ dára tó fẹ́ lọ, ó réyàn lọ ọ̀dọ̀ ẹ o. Àṣàkẹ́, fa etí ẹ kó o tètè sá. Afẹ́ atẹ́gùn mọ́ ní buni jẹ ní o, afátẹ́gùn mọ́ ẹ fò á bù ẹ jẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. O ò lẹ́mìí dára o, kò jẹ́ sọ fún ẹ. Fa etí ẹ kó o padà. It is better, it is better kẹ́ ẹ tètè kẹ́ ẹ ronú yín láròjinlẹ̀. Yàgbó yájú, ó ti tú o. Àìdá àwọn èèyàn gbà ṣé ọmọ yìí àwọn tẹ́ ẹ fẹ́ lé sí tẹ́lẹ̀ gbàgbọ́ mọ́, kò sí wàhálà. Ṣé ọmọ wọn almost 19 to 20 people ló sọ pé lẹ́tí lọ kóra yín lọ, tẹ́ sọ pé kò sí tí wọ́n jẹ́ yẹn, kò sí wàhálà ń bẹ̀. Ìwọ Masberia, Àṣàkẹ́, Òmeyọ̀, àtẹ̀yìn tó bá kù tẹ́ bá ṣe fẹ́ jọ ṣe, ẹ lọ máa ṣe, kò sí wàhálà. Ẹ máa ṣe Yorùbá World Media ṣe, kò sí wàhálà. Tẹ́ bá sọ pé kí bàbá Bàtáì, kí òòṣà ńlá, kí bàbá Èkìtì yẹn mi pín ara Dr. Sabi, ọmọ Ọbásanjọ́, bàbá Káyì, bàbá Ògúnnípídán, Yàgbóyájú, Ọbàtì, Prince Ọbàtì, gbogbo wọn tí mi ò tiẹ̀ lè dá pátá ẹlẹ́hàá, gbogbo wọn tẹ́ ẹ bá ní kán máa lọ, ẹ kán máa lọ, ṣẹ̀bẹ̀ lẹ́gbàá wọn gbọ́ mọ́ ní ẹ jẹ́ kán máa lọ gbà yẹn, káfí Yorùbá Nation sílẹ̀, kó ní kálukú sinmi ara ẹ̀, kó ní kálukú sinmi ara wọn jẹ́ kí Yàgbóyájú continue kó máa bá lọ, kò sí problem. Ẹ lọ máa bá wọn, àwọn tẹ́ bá fẹ́ bá ṣiṣẹ́ yẹn, lọ máa bá wọn ṣe. Kí ló dé, ọmọ Yorùbá? Tẹ́ ẹ bá sọ ẹgbẹ́ yìí wá sórí afẹ́fẹ́ gbogbo ọ̀rọ̀ yìí, kí ló dé tẹ́ ẹ ní sùúrù? Tí Yàgbóyájú ìwọ àṣepẹ́sìn àti wà Àṣàkẹ́, tẹ́ ẹ bá mọ́ra yín gẹ́gẹ́ bí olórí, Yàgbóyájú ìwọ ni chairman, Àṣàkẹ́ ni vice yẹ. Tẹ́ ẹ bá rí pé gbogbo àwọn tẹ́ ẹ bá jà, àwọn àgbààgbà yẹn ni wọ́n mọ̀ mọ̀ ń bá yín jà, bóyá ẹ dẹ̀ rí grievances kankan, kí ló dé tẹ́ ẹ wá kankan? Ṣé kò ságbà nílẹ̀ Yorùbá mọ́ ní tẹ́ lè fẹjọ́ sùn kẹ́ tó gbé ọ̀rọ̀ lọ sórí afẹ́fẹ́ ni? Kò ságbà nílẹ̀ Yorùbá mọ́ ni? Ẹ lè polóyè Ìgbòho kẹ́ fẹjọ́ wọn sùn ni? Ẹ lè pe nọ́mbà bàbá Akíntóyè ni? Kẹ́ ẹ pé ẹni Ẹmọ́lá, kẹ́ ẹ pé Káyọ̀dé Ẹmọ́lá, ẹ̀lọ́ Káyọ̀dé Ẹmọ́lá, ẹjọ́ afẹ́ bá bàbá sọ̀rọ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, afẹ́fẹ́ jọ àwọn nǹkan báyìí báyìí sùn, kẹ́ni ẹ fẹjọ́ sùn bàbá. Bó dẹ̀ jẹ́ Ẹmọ́lá lẹ fẹ́ fẹjọ́ sùn, bó jẹ́ gẹ́gẹ́ ojú kẹ́ pa wọn tẹ́ bá lè pè, kẹ́ fẹjọ́ wọn sùn, kó parí ọ̀rọ̀ yìí fún yín, kó dẹ̀ sọ̀rọ̀, kó bẹ́ràn wí, kó bẹ́ràn wí, kó dẹ̀ parí ọ̀rọ̀, kó má dídì bẹ́ẹ̀ fẹ́ di ara yín síta. Ẹ ti fẹ̀ yín síta, ẹ ti gbọ́rọ̀ lọ. So àti wá settle ẹ̀ sìn, I don't know ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Gbogbo yín kọjáde, ẹ trust wọn mọ́, ẹ gbà wọ́n gbọ́, ẹ ṣe, ẹ má gbà wọ́n gbọ́. Ẹ jẹ́ kó ní kálukú fèsì iṣẹ́ ẹ. Ṣé pin ara ní oníṣẹ́ tó ń ṣe ní Amẹ́ríkà ni, àbí Òṣàlá ní oníṣẹ́ tó ń ṣe ní Germany, àbí Dr. Sabi ní oníṣẹ́ tó ń ṣe ní Amẹ́ríkà, ní UK? Ṣé gbogbo wọn ni wọn oníṣẹ́ tó ń ṣe? Gbogbo oníkálukú wọn oníṣẹ́ wọn tó fèsì iṣẹ́ wọn gbà yẹn. Tẹ bá lẹ̀ fẹ́ wọn mọ́, àwọn tí òṣàbà yín ṣe Yorùbá Nation sí, ẹ lọ yìnbọn sí wọn, ẹ dẹ̀ pa wọn. Ẹ yànda wa torí kálukú wa máa lọ lọ tiwa, ká lọ máa ṣe tá a bá fẹ́ ṣe náà. Àwọn tí wọ́n jọ̀kọ́ tí wọ́n bá yín ṣe Yorùbá Nation, ṣe ẹ pa wọ́n ni, ẹkún wọn ni? Ṣe bá ń sí olú ọmọ wà bẹ́ẹ̀, ọ̀kan lọ́mọ wà bẹ́ẹ̀, gbogbo àwọn wíìsù nílẹ̀ Yorùbá ṣe wọ́n wà níbẹ̀. Ṣé wọ́n bá yín ṣe Yorùbá Nation, ẹ yìnbọn pa wọ́n ni? Ẹ yànda wa náà kò ní kálukú. Tẹ bá lẹ̀ trust wa, let us go. Kí Yàgbóyàgbó àtàwọn èèyàn ìdókòwò tó lọ máa ṣe àwọn ẹ̀ríà tó ń gbé fídíò. Bíbélì sọ pé ìbùkún ni fún onílàjà. Kí ni ipa tó ń kó? What is your impact, mass burial, to settle this matter? What is your impact láti rí pé wọ́n padà ọ̀rọ̀ yìí? Ìwọ gan ló ń yé sí, ìwọ ló ń tọ́mọ́ sí, ìwọ ló ń gé fídíò, ìwọ ní bàtà gé òun ò ń gé dáadáa, Mr gígé gígé. Ọlọ́run á san iṣẹ́ ọwọ́ oníkálukú fún. You are all doing this because you need viewers. Ẹ fẹ́ káwọn èèyàn wò yín, ẹ fẹ́ kán rí yín wò dáadáa, kán lè sọ pé yes. Ọlọ́run á san iṣẹ́ ọwọ́ mi nínú Yorùbá ní sọ, Ọlọ́run á san fún mi. Kò ní san iṣẹ́ mi fẹ́nikẹ́ni, èmi lásán fún. Á dẹ̀ san tiẹ̀ náà fún, á san tiẹ̀ fún gbogbo yín pátápátá. Oníkálukú la jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo làálàá tó oníkálukú ti ń ṣe nínú Yorùbá Nation.
Gbogbo wàhálà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà, ẹ kíkà bọ̀ wọn lójú ni. Wọ́n ti sọ wọn níjà Yorùbá ṣòro jà. Tó o bá ṣe oore ẹ̀ 15 fún Yorùbá, tó o bá ṣe àṣìṣe ọjọ́ kan, Yorùbá gbàgbé oore 15 tó ṣe fún wọn, wọn á dà ẹyọ kan tó ṣe yẹn, wọn á dà lé ẹ lórí. Àwọn woman yìí tó ti jáde, wọn ti bẹ̀ yín lánàá. Kí lẹ tún fẹ́? Ṣé kán gbórí wọn wá kẹ́ ẹ bẹ́ẹ̀ ni? Ṣé kán gbé wá ní? Ẹ lè bẹ́ orí wọn. The worst ẹ lè ṣe ni pé ẹ sọ fún wọn pé ẹ fẹ́ wọn ní Yorùbá Nation, wọn kan máa lọ. Kí ló dé? Kí ló dé? Anybody, I stand to be corrected, anybody can be mistakes. Kò sẹ́jọ́ lè ṣe mistake láyé. Wọ́n ti out of joy, overwhelmingly inú wọn kàn dùn náà fi ṣe tó ṣe yẹn. Wọ́n dẹ̀ ti jáde, wọ́n ti dìnnà àwọn, kò sẹ́ni tó rán wọn lọ́bẹ̀. Ẹ yìí tẹ́ bá sọ ẹgbẹ́ Olóyè Ìgbòho ò lè ẹ́fà sọ irú ẹ̀. Àwọn olóyè Ìgbòho sọ pé ẹ lọ bá mi, ẹ lọ campaign fún Oríyọmí of all people. Àwọn tó sùọ̀ fún gan-an tó lè rí ticket gbà gan-an tó sùọ̀ fún olóyè ò lè campaign fún wọn. Mo rántí ọjọ́ tó yẹ kó lóye wá sóńdó State, wọ́n dẹ̀ múra election Ondo State. Olóyè ní Ọmọlúkàbí ò ní lè wá o. Kan tó bẹ̀rẹ̀ sí ní pariwo mi pé torí election ni mo ṣe wá, ó ní mi ní lè wá. Mo èmi tí mò ń tẹ̀lé Sunday Igboho, mo mọ tí mo rí kí tó máa tẹ̀lé Sunday Igboho. Is an upright man. Ẹ̀dọ́ ó dúró straight mi, mi dẹ̀ regret pé mo dúró tì. Mo sọ categorically, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sì máa kí ìkàbọ̀ Sunday Igboho, ẹ sì máa kí ìkàbọ̀ lójú pẹ̀lú gbogbo eléyìí tẹ̀ ń ṣe. Ẹ sì máa fi ibi ṣu, ẹ sì máa pè lórúkọ. Ṣáwọn kan ti máa pe Sunday Igboho gan lórúkọ ni? Wọn ti máa pẹ́ ẹlẹ́ni lórúkọ ni? Ṣé wọn ti máa pè lórúkọ ni? Màámi Adékanyè Ọlárẹ̀wájú, please, I'm begging you. Tẹ́ ẹ bá ṣe mistake mọ́ mi, tẹ́ ẹ ti ń ṣe nǹkan dáadáa, ẹ ti ń ṣe nǹkan dáadáa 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 bíi 20, ẹ wá ṣe mistake ẹyọ kan, wọn náà fẹ́ gbé orí yín torí ẹ. Mọ́mí, ẹ fi rora yín náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó tọ́ wà. Àwọn ìgbé ìtọ́ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, but wọ́n ti ṣàlàyé. It's just ìfẹ́ tó wà láàrin wọn ni wọ́n fi lọ ṣe mistake yẹn. Wọ́n dẹ̀ ti ṣe tọ́kọ́ tó gbọ́dọ̀ àwọn tó realize. A lè torí yẹn ní ká lọ kú náà. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora, ẹ jẹ́ ká fi rora wa náà mọ̀. Ṣáà torí yẹn ní ká lọ pokùnso ni? Àwọn tí ò wá bá wa ṣe Yorùbá Nation nǹkan, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ẹ jẹ́ fọ̀rọ̀ ìrora wa náà. It's a mistake. Àwọn náà dẹ̀ ti ìfẹ́ tó wà láàrin wọn ni wọ́n fi ṣe. Ìfẹ́ ni wọ́n dẹ̀ ti ṣe. Wọ́n ti mọ̀ pé mistake ni. Moreover, kì í kúkú àwọn kan ló ṣe record. Wọ́n sọ ni ẹ ṣe báyìí fún lágbájá, ẹ ṣe báyìí fún tàmẹ̀dù. They forgot wípé bó ṣe rí ní ìtorí pọ́nkàn nífẹ̀ẹ́ Oríyọmí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n gbàgbé. The same thing tí wọ́n ṣe òun ní Àṣàkẹ́ ṣe. Tẹ́ ẹ bá mọ̀, kẹ́ lọ́mọ lẹ́nìí. Báwọn náà ṣe jẹ́ icon, tó ṣe jẹ́ ògbóná gbòǹgbò nínú ìrìnàjò Yorùbá Nation, tó jẹ́ dígí ńlá kan nínú Yorùbá Nation, tó jẹ́ pé tí wọ́n bá sọ, ẹgbàágbèje èèyàn ló máa wò ó. Bẹ́ẹ̀ náà ni ṣèbí torí pé tí wọ́n bọ́ sí negative side, òun ni gbogbo yìí ṣe ń pariwo lé lórí. Àṣàkẹ́ tó jẹ́ ẹ̀jẹ̀ yìí rò pé tí ẹ bọ́ sí positive, ṣe bí the same thing ni. Àwa gbéra wa ní tèmi bínú sí nìyẹn, torí pa ṣáà nídìí viewers, torí pa fẹ́ powó. Àwa gbéra wa, àwa gbéra wa wá sí gbangba, wa fẹ̀dí ara wa. Ẹ wo ìdí o, ìgbà àti ìyàgbẹ́ wa ànùdí o. Ọlọ́run á san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi, á dẹ̀ san fún ìwọ náà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ ronú yín o, bàbá Akíntóyè, olóyè Sunday ọmọ Adéyẹmọ, Májàsọlá one. Èmi dúró tiẹ̀, mo ti sọ gbogbo èèyàn kan, èmi dalẹ̀ wà bá mi lẹ́yìn ẹni olóyè. Ṣùgbọ́n mo ń sọ eléyìí fún yín, Yorùbá World Media ó ti fọ́, ó ti tú ẹ má jẹ́ nǹkan yìí, ó ti túká. Wàhálà ọ̀rọ̀ Bishop Adésínà àti Yagbóyájú àtòun àti deputy ẹ̀, wọ́n ti tú o. Wọn ò ní charisma ní tán pẹ̀lú olórí. Tó bá jẹ́ olórí, kò sírú ẹ̀gbin tí wọ́n á fi kún ẹ, wàá máa mú mọ́ra ni, wàá máa mú mọ́ra títí wàá ṣáà fi parí. Most especially olórí tó bá ní tẹ̀ náà, tó jẹ́ pé oyè ọdún báyìí ni wọ́n sọ pé wàá lò, wàá mú mọ́ra tí wàá fi parí tẹ̀ náà ẹ̀ ni. Kọ́mọ̀ rí kọ́mọ̀ sọ pé ó dàrú lórí ẹ̀, ó ti dàrú sí Yagbóyájú. Bó ṣe máa tó ó kù sọ́wọ́ ẹ̀. Lọ fúnra ra ẹ, lọ ṣe àtúnṣe. Mú mi lọ́ta nítorí ọ̀rọ̀ yìí kò kàn mí o. Me, I don't bloody care. Mi ò pamọ́ sọ. Tó o bá ń jàre tẹ́lẹ̀, tó o bá mẹjọ ẹ lẹ́, tó o mọ ibi tó ti yẹ kó o bínú, tó o mọ̀ bá tí ò yẹ kó o bínú, wàá ba ẹjọ́ ẹ jẹ́, wàá jẹ̀bi. Ẹ̀yin àgbààgbà tẹ́ wà bí, ẹ sọ fún mi pé rọ́mọ pa. Ẹni tí ò bá mọ ohun tó yẹ kó ṣe, tí ò bá mọ ohun tó tọ́, á jẹ̀bi. Òótọ́ ni mo sọ fún yín.
Jẹ̀bi. Ọlárẹ̀wájú Adékanyè, ẹlẹ́fẹ́ pè, kò sí fóònù tẹ́ lè pè sí. Ẹ má bínú, kò sí fóònù tẹ́ lè pè sí. Fóònù kan ni mo nílò lọ́wọ́lọ́wọ́ báyìí ló wà lọ́wọ́ mi, so fóònù tẹ́ lè pè sí ò sí. Ẹ má bínú. God Grace Michelle, soldier go, soldier come, they are traitors. Good of you. Lọ lọ gbé wọn, kó o ní kán gbórí wọn wá, kó o bẹ ọ̀ tó o bá dẹ̀ bẹ́ orí wọn ní kán máa lọ, kí wọ́n wá take over ibẹ̀, kó o take over, kó o máa ṣe. Ẹ̀yin ọba yìí jẹ́ máa dàrú, ìka wọ̀nyí, ẹ̀yin ìka gbogbo wọ̀nyí, ẹ̀yin ìka, ẹ̀yin lẹ̀ ń pọ́n àwọn yẹn kàkà kẹ́ tì wọ́n padà pé kí ló mú yín padà wá sórí afẹ́fẹ́. See what I'm saying? Ara tá à ń sọ rèé. Ṣé ti rí àṣà kẹ́sì bó ti rí bẹ́ẹ̀ yẹn? Ìtẹ́ ẹfẹ́ náà ṣàkókò lè ṣe bó ti bàjẹ́ sí, kò sí wàhálà. Èmi as a person, tó bá ti di pé ẹ rójútùú sí, ẹ count me out. Máa fèsì iṣẹ́ mi, máa fèsì iṣẹ́ mi. Àjọmọ́ máa mú gàrí ẹ̀ nínú Nàìjíríà. Níjọ́ tó bá ready láti pín, àwa ẹ̀ náà la máa jà, àtúnjáde àjà. Máa fèsì iṣẹ́ mi. À ń sọ yí pé whatever we want to do, we must tamper justice with mercy.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.